Ẹgbà ẹgbà jọ ẹgbà sáwọn.
It's come through to Granit Xhaka, who set it for Saliba! He struck it like a maestro. What a delicious goal!
Ìròyìn eré ìdárayá lélẹ́yìí, ó ta lẹ́nu jata àjọsí lọ. Ìyẹn nìkànnì Àlìyámọ̀yé TV rédíò látẹnu ògbóǹtarìgì asọ̀ròyìn eré ìdárayá Ṣọwọ́lé Moshood SMD Sport, látọjọ́ ajé Monday títí dọjọ́ ẹtì Friday, aago 7:30 sí 8 òwúrọ̀, 7:30 to 8 a.m. Ńlá kọ́ máa gbà síra wa lára. Bó bá tún da aago 1 sí 2 ọ̀sán, 1 to 2 p.m., káìkàìkàìkàì pẹ́pẹ́yẹ àtúnpọ̀mọ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ń bẹ́ẹ̀lẹ̀, ẹ̀ṣẹ́ kíkàn, ìfòfífò, ẹ̀yìn orí ọ̀dàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣọwọ́lé Moshood SMD Sport ó máa gbé wa débẹ̀. Ẹ̀yin ni kẹ́ ẹ̀ má miss ẹ̀. Ẹ fẹ́ polówó ọjà, ẹ pè 07034571583. Ẹ má gbà lọ tróyìn, ẹ gbà sáwọn.
Ó yá, ṣé kí mọ́tò yẹn ó yá orí Wasiu Ayinde òun ló mú bẹnu. Ẹ máa yọnu sí wa, ẹ máa yọnu sí wa. Àlọ́ ní kẹ́ máa yọnu sọ̀wọ́n. Olùkọ́ni fún ikọ̀ Rivers United, olùkọ́ni Stanley Eguma, ìlódé tó fi sọ bẹ́ẹ̀ pé kẹ́ máa yọnu sọ̀wọ́n láwọn lẹ́yìn lẹ́mọ́gbọ́n lọ́sàn-án tó ní ìyẹn lórí ètò yẹn, ètò wa ẹ gbọ́ sọ́wọ́n. Ẹgbẹ́ kínní ìwà èmi ló kàn, ta ló kàn? Alejandro Garnacho, ọmọ gábọ̀ léjeléje inú kan Manchester United, òun ló mà sọ bẹ́ẹ̀. Ó ní ẹgbẹ́ kínní ìwà, ó ní èmi ló kàn, kí ló kàn Garnacho? Ẹ mọ gbọ́ lọ́sàn-án tó ní ìyẹn lórí ètò yìí, ètò wa ẹ gbọ́ sáwọn on Aliyamoye TV and Radio, the voice of the voiceless. Bó ṣe ń ṣakọ̀ bẹ́ẹ̀ náà ló ń ṣabo. Òun tó bá ń ṣabo gbogbo tó bá ń dé bá abéyadé gbogbo láyà báyìí ni ó ń ṣe. Tó bá dé bọ́jú báyìí, ó ti dé báyìí mú ni. Bó ṣe ṣe kọ Arsenal lọ́kùnrin, òun ló ṣe tàwọn obìnrin wọn náà. Àwọn náà pàdánù lánàá inú ìdíje UEFA Champions League ojú ikọ̀ Wolfsburg. Báwo ló ṣe jẹ́, báwo ló ṣe lọ? Ẹ mọ gbọ́ lórí ètò yín, ètò wa, ẹ gbọ́ sáwọn. Stability, stability òun la nílò inú kan Chelsea o. Ta ló sọ bẹ́ẹ̀? Olùkọ́ni fún kọ́kọ́ Chelsea, olùkọ́ni fìdí ẹ́ Frank Lampard bẹ́ẹ̀ni gboríbodè ó ti ń jáde lọ́ntì ẹ̀ nìyẹn, kò ní ṣe wo, kò ní ṣe wo. Frank Lampard ó ní stability làwọn nílò inú kan Chelsea. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ orí ètò yín, ètò ẹgbẹ́ sáwọn ni lẹ́tí máa gbọ́ lọ́sàn-án tòní. Ààfin òní wọjà ó nílò identity. Wẹ́bẹ́ ti mọ̀ pé ìkànnì Aliyamoye TV and Radio òun ló balẹ̀ gìjà pẹ̀lú ètò yín, ètò wa, ẹ gbá sáwọn. Ẹ bá ṣe ń gbá sí lára, ẹ jọ̀wọ́ jẹ́ pápá létí lé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ kátàkọ́tàkọ́ ni ẹ máa kó mọ́ra gẹ́gẹ́ bí ọmọ Èkó, kẹ́ẹ̀sì máa fèsì gbọ́n náà gẹ́gẹ́ bí ọmọ Èkó ni ó máa bá yín lára mọ́ gẹ́gẹ́ bí ọmọ ìlú Ìbàdàn. Ó yẹ ẹjọ́ ẹgbẹ́ kájọ́ gòkè ni gẹ́gẹ́ bí ọmọ ìlú òkè ni kọ́lọ́n kó bùkún fún orílẹ̀ Nàìjíríà, kọ́lọ́n bá bùkún fún ìpínlẹ̀ Ògùn tiwantiwa, kọ́lọ́n sì bùkún fún ìkànnì Aliyamoye TV and Radio, the voice of the voiceless. Aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Aliyamoye TV and Radio, ọlọ́run bá bùkún fún wọn. Ó dà gbogbo òṣìṣẹ́ ní iléeṣẹ́ Aliyamoye TV and Radio, olólùfẹ́ tẹ́ náwó tẹ́ fi ń ra data lẹ́yìn tẹ́ fi ń wà lórí Facebook yẹn, ọlọ́run bá bùkún fún yín. Nígbà tó jẹ́ pé lọ́wọ́n bá ní ìyẹn tí kì í ṣe yan, tó bá jẹ́ pé yan ni wọ́n á ti yọ ní bí ẹni yọ jìgá. Ilé agodo pẹ̀lú mi lọ́sàn-án tòní, Wálé Kádàrá ìfìdàmí tó gáyàtà. Francis Okunlọ́lá MC Pamosco òun wà ń bẹ̀, ó dúró dígbídígbí ni gẹ́gẹ́ bí igbákejì olùkọ́ni nígbà tí Olúwafẹ́sẹ̀yọ̀mí Àjíbọ́lá gbogbo Manchester United, àwọn èṣù pupa, èṣù dúdú ni mò ń pè wọ́n lákòótá wàyé, òun dúró gẹ́gẹ́ bí olùkọ́ni ìyẹn lákòótá wàyé. SMD Sport ó yá gbà síbi kò sì gbà sọ̀hún. Orúkọ wọn báyìí ní jánu ọmọ ṣó wọlé mọ́ṣú lórúkọ tèmi SMD Sport. Lẹ́yìn ṣe ń wò wá yẹn, ó yá, ẹ máa share, ẹ máa comment, ẹ máa like àgbàgbà ńlá yé, ẹ máa jẹ́ kó yín wọn pé ìkànnì Aliyamoye TV and Radio ẹ gbá sáwọn ó ti balẹ̀.
Ẹ jẹ́ kọ́kọ́ tí lóko láti Nàìjíríà máa ti wá kó, nítorí pé ọmọ tó bá sọ lẹ́nu ó sú àpò ìyàkọ́ nìyẹn. Má sì torí ẹ̀dẹ̀ kó lọ́ bẹ̀ẹ̀dẹ̀ jẹ́, nítorí pé tẹ́lẹ̀ bá bàjẹ́ tán, ẹ̀dẹ̀ ló padà sí. Ẹ jẹ́ kọ́kọ́ mọ̀ láti inú ìdíje Nigeria Women Football League eléyìí tó jẹ́ pé ó ti tu ẹnu bodò lákòókò tá a wà yìí. Wọ́n ti wá ṣe kéne láyé àtàná, wọ́n máa ti gbé bóde wípé ṣe rí ìdíje Super Six yẹn tó jẹ́ pé ikọ̀ mẹ́fà tó jẹ́ pé àwọn ọlọ́gbìn ọmọ àwọn ọlọ́pẹ̀rẹ̀gẹ́dẹ́ sí ìpele yìí, tó sì jẹ́ pé wọ́n sì máa mọ tí ó gbadé líìgì ìyẹn tàwọn obìnrin ní Nàìjíríà, ìyẹn ikọ̀ bíi ikọ̀ Delta Queens, ikọ̀ Delta Queens, Rivers Angels tó jẹ́ pé àwọn náà wà níbẹ̀ ni, àti ikọ̀ Bayelsa Queens tó jẹ́ pé àwọn lọ́ni ìyẹn league takuta wà, tó jẹ́ pé àwọn ní league yẹn ló wà lọ́wọ́ ẹ̀, ìyẹn defending champion Confluence Queen láti ìlú Kogi ni. Ikọ̀ Robos Queens náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àti ikọ̀ Edo Queens, wọ́n jọ wà níbẹ̀ ni. Wọ́n jọ máa gbá papọ̀ láàrin ara wọn láti mọ ẹni tó bá ṣe kíni tó láǹfààní láti gba league Nàìjíríà ìyẹn tàwọn obìnrin. Wọ́n níṣẹ́ tí wọ́n rí ìpele Super Six yóò máa wáyé nílùú Àsàbà ní Àsàbà, Delta State, òun ló ti máa wáyé. Wọ́n ní ṣe wá rí ìdíje yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ láyà tàná yẹn, wọ́n máa sọ síta pé yóò bẹ̀rẹ̀ lọ́jọ́ 5 nínú oṣù karùn-ún, ìyànjọ́ Jímọ̀. Àmọ́ lákòókò táwa yìí, ká tó wà sórí ètò, wọ́n ti wá sọ́kẹ́ lákòókò táwa yìí, wọ́n ti postpone indefinitely. Wọ́n ní wọ́n ti postpone ẹ̀ ní, wọ́n ní kò ní ọjọ́ lákòókò táwa yìí, nígbà tí Chief of Operating Officer ìyẹn ti Nigeria Women League tó yẹ pé Mo Dúpẹ́ Ṣàbí, òun ló confirm àpàṣẹ wọn ni wọ́n pé òun lákòókò yìí wọ́n ti postpone ẹ̀ o, nítorí pé kílẹ̀ tí wọ́n ti postpone ẹ̀, oníṣẹ́ mọ̀ pé ìdíje wa fún bí yóò máa tẹ̀síwájú, yóò máa tẹkọ̀, yóò máa gbìyànjú láti wáyé ogúnjọ́ nínú oṣù karùn-ún tá a wà yìí, yóò sì máa tẹnubodò ní ọjọ́ 3 nínú oṣù kẹfà ní yóò máa tẹnubodò. Èèyàn tó jẹ́ pé Chief Operating Officer Mo Dúpẹ́ Ṣàbí, ó ti wá ní ó dìgbà tí wọ́n bá parí ìdíje wa fún bí yìí kí ìpele Super Six Nàìjíríà yìí kó tó máa ṣe kíni, kó tó máa tẹ̀síwájú. Ó ní àmọ́ lákòókò yìí, ẹ sọ pé ó ti lọ. Wọ́n ní indefinitely ó ní wọ́n postpone ìyẹn Super Six ti Nàìjíríà Women Football League ní Nàìjíríà. Inú ikọ̀ Rivers United mú balẹ̀ sí, ẹ máa yọnu sí wa. Olùkọ́ni Stanley Eguma ló ní kẹ́ máa yọnu sọ́wọ́n. Ó ti rawọ́ ẹ̀bẹ̀ ìyẹn sọ́wọ́n olólùfẹ́ rẹ̀ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní Nàìjíríà ní gbogbo olólùfẹ́ fún ikọ̀ Rivers United. Òun náà gborí bóde, ó dàbí pé èsì yẹn pọ̀jù fún ni, ó fẹ́ gan bíi chicken. Olùkọ́ni fún ikọ̀ Rivers United, olùkọ́ni Stanley Eguma, ó máa ti bẹ̀bẹ̀, ó ti rawọ́ ẹ̀bẹ̀ tí gbogbo olólùfẹ́ eré bọ́ọ̀lù ní Nàìjíríà àti gbogbo olólùfẹ́ ikọ̀ Rivers United. Ó ní gbogbo àwọn sì jẹ́ ojú yín ní gbòòrò ayé tí ikọ̀ tó wà lò Young Africa tó tẹ̀yìn wọn bodò, tó jẹ́ pé ó ń fi ẹ̀yìn wọn kọ́ lẹ́ni ìyẹn ní pápá àṣírí Godswill Akpabio Stadium yẹn ní bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn, tó ti jẹ́ pé ní ọjọ́ Sunday wọ́n sì láǹfààní láti gbá àmì ayò 0-0 tó fi mú ikọ̀ Young Africa tí wọ́n fi pèrègede ní lọ sí ìpele tó kọkú sí àṣekágbá semi final inú ìdíje CAF Confederation Cup. Ṣẹ́rú olú Stanley Eguma, ó ti rawọ́ ẹ̀bẹ̀ yẹn sí gbogbo olólùfẹ́ rẹ̀ bọ́ọ̀lù ní Nàìjíríà. Ó ní kẹ́ má bínú. Ó náà mọ̀ pé wọ́n já yín tọ̀ mọ́ ni, àwọn sì já yín kulẹ̀. Ó ní kẹ́ má bínú ni pé òun mọ̀ pé ikọ̀ Young Africa, ó ní ikọ̀ yìí ó le gidi gan níbi ẹ̀yìn afọ́gun ni. Ó ní kódà òun nífẹ̀ẹ́ sí bó ṣe gbá wọn gidi gan ni, nítorí pé àwọn ni best team tó yẹ kó qualify. Ọ̀nàwó láǹfààní láti mí kọ̀kọ́kọ́ sáwọn ìyẹn nílé ọ̀wọ́n ní ọ̀sẹ̀ tó lọ ní pápáṣẹ Godswill Akpabio Stadium. Ó nílé yìí ló ṣe adúnàgbọ̀ kú fáwọn láti má ṣe nǹkan kan ní lórílẹ̀‐èdè Tanzania ní Dar es Salaam lọ́jọ́ Sunday. Olórí Stanley Eguma, ó ti rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo olólùfẹ́ eré bọ́ọ̀lù ní Nàìjíríà pé ẹ má bínú sí wa. Kódà orin Wàsíù ló mú bẹnu, ẹ máa yọnu sí wa. Ó ní kẹ́ yọnu sọ̀wọ́n, kẹ́ ẹ má bínú. Tẹ́lẹ̀ bá ti bẹ̀ṣẹ̀ lẹ́sẹ̀ báyìí, kò ní pẹ́ lórí ìkúnlẹ̀. Ikọ̀ Rivers United ló sì máa tẹ̀síwájú inú iṣẹ́ ìrojú wọn inú ìdíje FA Cup, Federation Cup ti Nàìjíríà, tó sì jẹ́ pé àwọn àti ikọ̀ Enyimba yóò máa kojú ara wọn láyé ọ̀túnla ni wọ́n máa kojú ara wọn nílùú Uyo ni wọ́n ti máa kojú ara wọn. Olùkọ́ni Stanley Eguma ó ní rawọ́ ẹ̀bẹ̀ sí yín pé kẹ́ ẹ má bínú.
Ó yẹ mo tún gbọ́dọ̀ pa inú díje FA Cup, Federation Cup mo balẹ̀ sí lákòókò tá a wà yìí. Ìdíje Federation Cup ìyẹn tàwọn ọkùnrin, ìpele ẹlẹ́nu 28, round of 32, wọ́n máa ti confirm apá tí wọ́n ní wọ́n pé apá tí nǹkan kan ní wípé ṣe rí ìpele tó kọ̀gùn sí ìpele round of 32 yìí yóò máa tẹ̀síwájú. Ọjọ́ 10 òun ní máa ṣẹlẹ̀ nínú oṣù yìí. Òun ló jẹ́ pé wọ́n máa kojú ọ̀rọ̀ wọn ní ìyẹn tó sì jẹ́ pé wọ́n sì máa mọ ẹni tó máa kọgùn sí ìpele round of 16. Ṣẹ́ẹ́tìrì bí wọ́n ṣe máa kojú àwọn nílé yìí? Ikọ̀ Atlant FC yóò máa kojú ikọ̀ SMIN FC, ìlú Akwa ni wọ́n ti máa kojú ara wọn ní dédé aago 7 ní lọ́jọ́ 10 nínú oṣù yìí ni wọ́n máa kojú ara wọn. Ṣẹ́ẹ́rì ikọ̀ Àdíyà FC á máa kojú ikọ̀ Bendel Insurance, Calabar ni wọ́n ti máa kojú ara wọn. Standard FC àti Sunshine FC wọ́n máa kojú ara nílẹ̀ kọjá. EFCC FC àti ikọ̀ Akwa United, Akwa ni wọ́n ti máa kojú ara wọn. Ikọ̀ Warri Wolves àti 3SC tìlú Ìbàdàn, Òwèrè ni wọ́n ti máa kojú ara wọn. Mighty Jet àti Gombe United FC, Kano ni wọ́n ti máa kojú ara wọn. Ikọ̀ Ọ̀ṣun United, Bendel Insurance Feeders, wọ́n máa kojú ara wọn nílùú Èkó, nígbà ikọ̀ Signature FC àti Lobi Stars, Abuja Area 3 ni wọ́n ti máa kojú ara wọn. Ikọ̀ Plateau United àti ètò bá borí láàrin àwọn ikọ̀ tó jẹ́ pé wọ́n máa gbà ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n ó jẹ́ pé láàrin ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù Enyimba àti Rivers United ni wọ́n máa kojú ara wọn ní kò tiẹ̀ kájé ni. Ikọ̀ Ingers FC àti Academy Warriors, Kaduna ni wọ́n ti máa kojú ara wọn. Nasarawa United àti ikọ̀ DMD FC, Bauchi ni wọ́n ti máa kojú ara wọn. Nígbà ikọ̀ ẹgbẹ́ ikọ̀ Ondo City àti Kwara United, Òṣogbo ni wọ́n ti máa kojú ara wọn. FC Ebede àti ikọ̀ Ìgbàjọ FC, ìlú Ìbàdàn ni wọ́n ti máa kojú ara wọn. Ikọ̀ Rangers International àti ikọ̀ Kano Pillars, ìlú Kano, Àbújá ni wọ́n ti máa kojú ara wọn. Ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù RF Ebunaja láti ìrẹ́ pé òun àti ikọ̀ Doma United ni wọ́n máa kojú ara wọn. Àbújá Area 3 ni wọ́n ti máa kojú ara wọn. Ikọ̀ Edel FC àti ikọ̀ Malata KK FC, ìlú Àkúrẹ́ ni wọ́n ti máa kojú ara wọn. Bó ṣe máa jẹ́ nìyẹn ìyẹn ní agbọ́n ní àwọn obìnrin, àwọn ọkùnrin tó jẹ́ pé ìpele ẹlẹ́nu 28, round of 32, yóò máa tẹ̀síwájú. Ọjọ́ 10 ní oṣù karùn-ún tá a wà yìí ni wọ́n máa gbà sí wọn lára. Ṣe rí tàwọn obìnrin náà, wọ́n sì release apá tí wọ́n ní wọ́n pè confirm ní apá tí nǹkan kan wọ́n máa ti release ẹ̀. Wọ́n ní ṣẹ́ tírí tàwọn obìnrin náà, ìyẹn ìpele ẹlẹ́nu 16, round of 16, yóò máa wáyé. Ọjọ́ 10 náà ni òun náà máa wáyé. Ọjọ́ 10 nínú oṣù karùn-ún yìí òun ní ìpele round of 16 ìyẹn tàwọn obìnrin, Women Confederation Cup, Women Federation Cup ìyẹn tìlú Nàìjíríà, òun ni ó máa wáyé. Wọ́n ní kí ló dé, kí ló ṣẹlẹ̀? Wọ́n ní ṣe kékeré ikọ̀ Danas FC, Danas FC kò ní láǹfààní láti máa kó ikọ̀ kọ́ lọ Bayelsa Queens. Wọ́n ní kí ló ṣẹlẹ̀, kí ló dé? Wọ́n ní sẹ́rí ikọ̀ Danas FC yẹn, Danas Lady, wọ́n ní wọ́n nílò ọ́nìyàn ṣe kíni, wọ́n ní ìjàmbá ọkọ̀ lẹ̀ tó jẹ́ pé wọ́n ní accident ni. Wọ́n ní ṣe tí rí ìjàmbá tí wọ́n ṣe kíni tí wọ́n kojú yẹn ní ò jẹ́ kó láǹfààní láti kojú ikọ̀ Bayelsa Queens. Wọ́n ní wọ́n ti wá kọ̀wé ránṣẹ́ ìyẹn sí àjọ NFF pé àwọn ò ní máa láǹfààní láti máa tẹ̀síwájú inú líìgì tó jẹ́ pé Federation Cup ńlá kó sẹ́ wà yé, tó sì jẹ́ pé ikọ̀ Bayelsa wọ́n ti bá ìwọ̀n ni àwọn ti gbadé, tó jẹ́ pé láwọn kó sẹ́ wà yé, walkover ló bá dé. Bẹ́ẹ̀ yóò bá ẹ̀ tí mọ̀ ikọ̀ Bayelsa nítorí tí wọ́n fi bá ìwọ̀n ni pé ikọ̀ Danas Ladies, ìjàmbá ọkọ̀ ojú ọ̀nà ìyẹn accident ló ṣẹlẹ̀ sí ikọ̀ Danas FC, Danas Ladies FC, tí wọ́n fi kọ̀wé sí àjọ NFF pé òun ò ní gbà mọ́. Tẹ́lẹ̀ kó tẹ́ wọ̀nyí, round of 16 wọn, ikọ̀ Bayelsa Queen wọ́n bá ìwọ̀n ni. Ikọ̀ Fortress FC yóò máa kojú ikọ̀ Honeybaga lè ọkọjà ni wọ́n ti máa wáyé. Ikọ̀ Atlant Queen tìlú Òwèrè yóò máa kojú ikọ̀ Lakeside FC láti ìpínlẹ̀ Ògùn, Warri ni wọ́n ti máa kojú ara wọn. Edo Queens àti ikọ̀ Mori Madu FC, Calabar ni wọ́n ti máa kojú ara wọn. FC Robo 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 yóò máa kojú ikọ̀ Royal Queens, ìlú Akwa ni ó ti máa wáyé. Nígbà ikọ̀ Nasarawa Amazon yóò máa kojú ikọ̀ Niger Daughters, ìlú Lọ́kọ̀jà ni ó sì máa wáyé. Ikọ̀ ẹgbẹ́ Rivers Angel àti ikọ̀ Ọ̀ṣun Babes, Ọ̀ṣun Babes FC, Warri ni ó sì máa wáyé. Ikọ̀ Moje Queens FC yóò máa kojú ikọ̀ Delta Queens, Delta Queens, ìlú Èkó ni ó ti máa wáyé. Ọjọ́ 10 nínú oṣù karùn-ún lélẹ́yìn náà yóò máa ṣẹlẹ̀, ìyẹn ìpele ẹlẹ́nu 16, round of 16, ìyẹn Women Federation Cup ìlú Nàìjíríà.
Ó yẹ, mo tún gbéra, ó dínú òdíje NPFL. Bẹ́ẹ̀ ṣe ń gborí wọlé yẹn, ó yẹ, ẹ máa share, ẹ máa comment, ẹ máa like ká gbọ̀ngbọ̀n láyé. Àárọ̀ ni yáyá láti ìlú Sẹ́yìn, ó ní keep up the good work, SM Sport. Ọláwọlé Àyìndé, òun náà kí wa dáadáa, ó ní up Rẹ́mọ, Rẹ́mọ lòún support. Àtọ́bọ̀tẹ́lẹ̀ Olúwa Káyọ̀dé, Àtọ́bọ̀tẹ́lẹ̀ Olúwa Káyọ̀dé, ó ní ẹkú ètò, up Gunners. Gọ́nà láti Ajékalẹ̀ ọ̀rẹ́ méjì nílùú Ìbàdàn ni wọ́n ti ń kàn sí wa. Àtọ́bàtẹ́lẹ̀ Olúwa Káyọ̀dé, akéyí dáadáa láti ìlú Ìbàdàn, àṣẹ ṣeunṣeun nítorí pé àmọ́ lóore ni. Bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n yẹn, ẹ máa share, ẹ máa comment, kẹ́tí máa like ní gbúra àgbáńláyé. Ẹ jẹ́ kó yé wọn pé ìkànnì Àlìyámọ́yé TV and Radio, ẹ gbà sáwọn, ó ti bọ́lẹ̀ ìbíjà kò níbi ó lọ́mọ ni. Ṣe rí Honourable Kúnlé Ṣẹ́nàmẹ́ tó jẹ́ pé olóń ikọ̀ Remo Star, ìyẹn tìlú Kẹ́nẹ́. Honourable Kúnlé Ṣínàmẹ́ tó jẹ́ pé òun ló ní ikọ̀ Remo Star, tó jẹ́ pé ìlú Kẹ̀nẹ́ ló wà nípínlẹ̀ Ògùn tiwantiwa. Bàbá yìí máa sọ̀rọ̀ jáde láyé àjẹta. Kí ni bàbá yìí sọ? Bàbá yìí sọ pé ṣẹ́rí líìgì Nàìjíríà, wọ́n ní wọn ti ní láǹfààní láti gba ìyẹn ife ẹ̀yẹ CAF Champions League. Kí ni bàbá yìí rí lọ́bẹ̀ tó fi wà rú ọwọ́? Bàbá Honourable Kúnlé Ṣínàmẹ́, kí ni bàbá yìí rí lọ́wọ́ ẹ̀ tó fi wà rú ọwọ́? Tí n bá láti ká polówó ọjà wa ní tí bàbá Kúnlé Ṣínàmẹ́ tó rí lọ́wọ́ ẹ̀ tó fi wà rú ọwọ́ yìí, máa já yín sí bẹ́tàbẹ́tà, màmá gbé yín débẹ̀, mi ò ní máa já yín tán, màmá já yín bẹ́tàbẹ́tà ni. Ẹ̀yin yan tèmi, ẹ jẹ́ dé ká polówó ọjà, kálọ̀ polówó táǹtà ní ìkànnì Àlìyámọ́yé TV and Radio. Ẹ máa ti kú ọmọ ẹ o, ìròyìn eré ìdárayá lédè Yorùbá ó sì ń ṣe kíni, ó ń tẹ̀síwájú ìyẹn ní ìkànnì Àlìyámọ́yé TV and Radio, the voice of the voiceless. Ó yá, wálé kádà, ọ̀yá gbẹ̀mí débẹ̀ lákòókò yìí.
Ó ń ṣe wẹ́lẹ́, ó ń kúrìrì.
Ìkànnì Al-Iyamoye TV rédíò eléyìí tó yàtọ̀.
Kìnìún olóòlàjù dé, gbogbo ẹranko náà gbọ́ ẹ̀bí là. Al-Iyamoye TV rédíò, Ọlọ́run ló dé wa ládé.
Gbogbo aláfẹ́ tó gbayì tó fẹ́ wọṣọ yìí ṣogun
Thousands disappointed several
kọjá lọ sí House of Ziana. House of Ziana.
That is not our travels and
Name I know when we talk of quality material and class. House of Ziana lẹ́tí máa wears.
You process and secure in the world.
And Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ tó ń ka wákàtí ọjọ́, designer song pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lò gbà.
Do you want permanent to play America, Asia,
Mo dé, ojú mi ń ṣe kámikàmi. Èmi ni ó mú gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógì gbọ́npa fashion tẹ́ wá nílùú bíà hijab àti àríṣiríṣi. House of Zion buẹ̀rà. House of Zion wà ní Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Zion 688618. Ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ́gẹ̀ tí ń gbéni níyì.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. So those quack in the traveling agency side. That is not our case at all. We have in-depth details on how to successfully with us and secure anywhere in the world. Do you want permanent residential visa, student visa to places like Europe, America, Asia, Africa? Us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and UK, USA, Canada, within offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are for? Consult us at number 9, House of Central Mosque, behind La Roy Hotel, 0802 7330 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Ó yẹ kábọ̀ padà látẹ̀ka polówó ọjà wa láti lọ polówó nǹkan méjìlélẹ́yìn tàǹtà ní ìkànnì Àlèyámọ́yé TV and Radio.
The voice of the voiceless. Bẹ́ẹ̀ ṣe ń wò wá yẹn, ó yẹ ẹ máa share, ẹ máa comment, ẹ máa like agbègbè ńlá yé. Ìkànnì Àlìyámọ́yé TV àwọn ènìyàn náà ṣì ní ètò yín, ètò wa, ẹ gbá sáwọn ọ̀nà Àlìyámọ́yé TV and Radio. Ṣó wọlé Ọlásùnkànmí Àkàndé, bọ́dà mi dáadáa, ó ní keep up the good work. Àtọ́pàtẹ́lẹ̀ Olúwa Káyọ̀dé láti ìlú Ìbàdàn, Ajékalẹ̀ ọ̀rẹ́ méjì láti ìlú Ìbàdàn, up Gunners. Àwọn níyáyá láti ìlú Ṣakí, up Gunners náà ní gbòòrò ayé. Ọláwálé Àyìndé latest, òun ní up Remo Stars, up coach or up Daniel Òkúmọ́dẹ̀dẹ̀, ìyẹn olùkọ́ni fún ìkànnì Remo Stars tìlú Ìkẹrẹ ní Lógùn State tiwantiwa ni. Ó yẹ ẹ máa share, ẹ máa comment, ẹ máa like ẹ síbẹ̀ ni. Tó bá yẹ pé Chelsea ni wọ́, ó yá, comment síbẹ̀ lálẹ́ tòní. Chelsea àti Arsenal, ta ni ó borí inú ìdíje English Premier League? Botley Company FC àti ikọ̀ Ànàkáyé FC. Chelsea àti Arsenal lẹ́ni, pápá ìṣeré Emirates ni ó ti wáyé. Olùkọ́ni eléyìí, ẹni tó jẹ́ pé òun ló ní ikọ̀ bọ́ọ̀lù Remo Stars, ìyẹn bàbá Honourable Kúnlé Ṣínàmẹ́, oníṣẹ́ ilé àkókò tá a wà yìí, ìdíje CAF Champions League, ó ní kò sí ikọ̀ kankan tí ó gba ìdíje yìí láàkó tá a wà yìí. Kí ni bàbá yìí lọ́bẹ̀ tó fi wà rọ̀wọ́? Ó lóun rí nǹkan kan, ó ní ẹgbẹ́ mi dìbẹ́, ẹgbẹ́ mi nìṣó. Àwọn oníròyìn ní bàbá ó yẹ ẹgbẹ́ wa débẹ̀. Ó ní ṣe rí nǹkan tí mo rí ni pé ṣe rí gbogbo ikọ̀ tó wà nínú ìdíje líìgì Nàìjíríà, ó ní kò sí owó lọ́wọ́, ó ní kò sí owó lọ́wọ́, owó ní tóun bá sì sí lé, ẹ má dámọ̀ràn kankan lẹ́yìn òun. Ó ní ṣe rí nígbà yẹn, láyé ìgbà yẹn, nígbà tí ikọ̀ Enyimba International tí wọ́n gba ife ẹ̀yẹ ìbẹ̀rẹ̀ CAF Champions League ní 2003 àti 2004, ó ní láyé ìgbà yẹn, ó lówó wà gidi náà, ìyẹn fún ikọ̀ bọ́ọ̀lù Enyimba International. Ó ní wọ́n sì lówó, ìyẹn sọ fún agbábọ́ọ̀lù wọn, tó sì jẹ́ pé ní ìgbà yẹn ni wọ́n ṣì dáadáa, ìyẹn nínú ìjẹ́ CAF Champions League. Bẹ́ẹ̀ bá ti gbàgbé pé ikọ̀ Enyimba, àwọn nìkan ṣe ní ikọ̀ tó jẹ́ pé ó gba ife ẹ̀yẹ CAF Champions League ní láti Nàìjíríà 2003, 2004, òun ni wọ́n ti gba ife ẹ̀yẹ yìí. Lẹ́yìn bàbá pé Délé Ayélugbà, wọ́n jọ gbà ní Vincent Enyeama, wọ́n jọ wà níbẹ̀ náà nígbà yẹn ni. Mo rí Ògúngbìyí, mo rántí ìgbà yẹn inú ìdíje CAF Champions League. Ah, ìwọ tó bá ti máa bọ́ọ̀lù ńgbà yẹn, omi ìsìn gidi gan ni. Ikọ̀ Enyimba, Múrí Ògúngbìyí ń bẹ́ńbẹ́ pẹ̀lú ikọ̀ Enyimba ńgbà yẹn ni. Kódà Vincent Enyeama, mo rántí lọ́jọ́ yẹn, ó mú penalty nígbà yẹn, ó mú penalty. Ọlábìnpé Tẹ́jú Oṣó, Ọlábìnpé Tẹ́jú Oṣó, ó ní well done, ọmọ ẹlẹ́mẹ̀rẹ̀, ó kì mí délédélé. Màámi, mo mọ̀ rírẹ̀, mo mọ̀ lóore ni. Ṣẹ́bí ní ìgbà yẹn, ikọ̀ Enyimba ìgbà yẹn, nìkan ló láǹfààní láti gba ife ẹ̀yẹ tó jẹ́ pé láti ní CAF Champions League ló ti wá. Scofield Fabregas, mo rí ẹbẹ̀ òdúró re, ó ní well done SMD Sport. Ó tún wọ́n tẹ̀síwájú, ọ̀nà ìkúnlẹ̀ sinamẹ̀, ó ní lákòókò yìí, ó ní kò sí owó ọ̀dàdáwó olókun ó dá Nàìjíríà ni. Ó ní nígbà táwọn gba ẹ̀yẹ ikọ̀ kan lọ́tọ́lódé Algeria, ó ní owó tí ikọ̀ yẹn tí wọ́n fún agbábọ́ọ̀lù wọn, olówó ipò gidi gan ni. Ó ní ẹ̀múláwó tá a wà yìí, ó ní Nàìjíríà lè, ó ní kò sí owó, ó ní ẹni tó gba owó tó kéré jù Nàìjíríà lè lọ́dọ̀ tòun ni ó. Ó ní nínú ikọ̀ agbábọ́ọ̀lù Remo Stars, ó ní owó tó lé ní 750,000, òun ní agbábọ́ọ̀lù tó yẹ pé tó kéré jù lọ ìyẹn nínú ikọ̀ Remo Stars tó ń gbà. Báyìí olówó nìyí. Kékeré mi náà kẹsẹ̀ ní sport náà kó bàtà sẹ́sẹ̀ kó wọ́n bá fún ikọ̀ Remo Stars. Èyí tó jẹ́ pé àwọn ló fún ikọ̀ Remo Stars, olóyè tàtẹnu pé ọ̀jọ̀ bẹ́ẹ̀ wípé sẹ́rí lákòókò tá a wà yìí, gbogbo ikọ̀ tó wà ní Nàìjíríà lè wọn ti lè láǹfààní láti gba ife ẹ̀yẹ CAF Champions League látàrí owó eléyìí tí wọ́n lè ná. Oníṣẹ́ ní wọn tó ń gba líìgì CAF Champions League yìí, wọ́n ná owó gidi gangan ni. Ó ní àwọn Nàìjíríà lè kò sí owó láti ná. Ó yá, ilé òkèèrè mú bọ́lẹ̀ sí inú ẹgbẹ́ lọ Juventus, ó mú bọ́lẹ̀ sí àti ikọ̀ Bayern Munich, wọ́n máa ti ń wò lójú. Ta ni wọ́n ń wò lójú? Dusan Vlahovic. Dusan Vlahovic, àlòjọ nọ́gẹ́ bọ́ọ̀lù, àlòjọ náà mọ́lẹ̀dẹ̀ Serbia yẹn, àlòjọ náà mọ́lẹ̀dẹ̀ Serbia, Dusan Vlahovic. Kẹrin ikọ̀ Juventus tí wọ́n ṣe láǹfààní láti máa lo Dusan Vlahovic yẹn, ikọ̀ Bayern Munich àti ikọ̀ Arsenal wọ́n ti wò lójú pé àwọn fẹ́ gbé ọmọkùnrin yìí wọlé, tó sì jẹ́ pé iye tí Juventus wọ́n fẹ́ tẹ́ ọmọ yìí, £60 million, òun ní ikọ̀ Juventus ni wọ́n fẹ́ ta Dusan Vlahovic. Ikọ̀ Bayern Munich àti Arsenal wọ́n wò lójú láti gbé wọlé. Inú ikọ̀ RB Leipzig, ó mú Balẹ̀ sí lórílẹ̀ Germany, mo balẹ̀ sí. Olùkọ́ni fún ikọ̀ RB Leipzig, Michael Rose, ó mà ti sọ̀rọ̀ jáde. Oníṣẹ́ ní Christopher Nkunku yẹn, òun ní láǹfààní pé góò tó bè sáwọn ìyẹn lópin ọ̀sẹ̀ yẹn, ó ní góò yẹn, ó ní òun gbìyànjú pé òun gbàládùra pé kó má jẹ́ góò kẹyìn tí ó mì sáwọn ìyẹn fún ikọ̀ RB Leipzig yẹn. Báyìí báyìí pé Christopher Nkunku yóò darapọ̀ mọ́ ikọ̀ Chelsea bá ti ń di ní òpin sáà, nígbà tí ikọ̀ Chelsea tí wọ́n ti gbé. Olùkọ́ni fún ikọ̀ RB Leipzig, Michael Rose, ó náà ń bẹ Christopher Nkunku pé ó sì máa láǹfààní láti mi góò sáwọn ìyẹn fún ikọ̀ gẹ́gẹ́ ló Borussia Dortmund. Kùtùdíjà òun náà gbó ìwọlé, ó ní SMD Sport fire fire. Inú ikọ̀ Real Madrid, ó mú bọ́ọ̀lẹ̀ sí. Wọ́n bí olùkọ́ni fún ikọ̀ Real Madrid, bàbá Carlo Ancelotti, wọ́n bí léèrè pé ikọ̀ tó jẹ́ pé àwọn ló ń mójútó eré bọ́ọ̀lù lórílẹ̀‐èdè Brazil, wọ́n ní wọ́n ti fún yín ní gbèdéke ibi kẹta wọ́n àdéhùn pẹ̀lú ikọ̀ tó jẹ́ pé orílẹ̀‐èdè Brazil ni wọ́n ti wá. Bẹ́yìn bá wà pé látinú ìdíje ìfẹ̀yà àgbáyé, lẹ́yìn tí ìdíje ìfẹ̀yà àgbáyé tó tẹnubodò tán, òun lolùkọ́ni fún ikọ̀ lọ Brazil, olùkọ́ni Tite, ló kọ̀wé ló fi pú ẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí olùkọ́ni fún gbàjẹ́ orílẹ̀-èdè Brazil. Àmọ́ lákòóta wà yìí lọ́wọ́ akẹ́bọ̀ tó wà nínú ikọ̀ àgbọ̀dọ̀ orílẹ̀-èdè Brazil, wọ́n ti fi ìfẹ́ wọn ìyẹn sí olùkọ́ni Carlo Ancelotti, tó jẹ́ pé òun lolùkọ́ni inú ikọ̀ Real Madrid, pé òun ni kó máa bọ̀ kó wá ṣe olùkọ́ni wọn. Àwọn oníròyìn wá bí lóòrè pé ṣé lóòótọ́ ni pọ́n fún gbèdéke? Ó ní ẹ kú òun bẹ́ẹ̀ yẹn náà, wàhálà kádà àgàn ṣe promo ń bẹ̀ yẹn mọ́. Ó ní nítorí pé àdéhùn ó sì kú ọdún kan pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ó ní kò sí ẹnìkan tó fún un ní gbèdéke kó máa bọ̀ nínú kọ̀ọ̀kan. Ó ní ẹgbójú kó ń bẹ. Ó sì sọ̀rọ̀ rẹ lórí ìyẹn Karim Benzema. Ó ní lóòótọ́ lóòótọ́ Karim Benzema ó ti ń dàgbà ní, ó ní àmọ́ díẹ̀díẹ̀ la máa yọ sẹ̀lẹ́kù. Oníṣẹ́rí Rodrigo mbẹ́mbẹ́, Vinicius náà wà mbẹ́ àti Marco Asensio tí wọ́n mi góò sáwọn ìyẹn fún kẹ́kọ̀ọ́ lórí Real Madrid. Onílàákó tí wọ́n wà yìí, àwọn ò tí ì lè láǹfààní láti gbé agbábọ̀ tó yẹ pé atamátàsí wọlé. Inú kan Bayern Munich, mo balẹ̀ sí inú kan Bayern Munich. Bayern Munich, wọ́n ti mú Kolo Muani. Kolo Muani náà wò lójú pé àwọn fẹ́ gbé wọlé ìyẹn wá sínú kan Bayern Munich láti inú kan Eintracht Frankfurt. Ọmọ yìí agbábọ̀ tó yẹ pé láti inú ìdíje ìfẹ̀yà àgbáyé ló ti mú ikọ̀ Bayern Munich kí wọ́n ti gbé wọlé. Ó ṣe dáadáa fún ikọ̀ gbàgọ̀jẹ̀ orílẹ̀-èdè Brazil nínú ìdíje ìfẹ̀yà àgbáyé. Wọ́n sì ti ń wú ọmọ yìí lójúlójú ìgbà wọn fẹ́ gbé wọlé. Góò 13 ó ní Kolo Muani ló ti mì sáwọn ìyẹn fún ikọ̀ Eintracht Frankfurt, tó sì ṣe ìrànwọ́ 12, 13 goals, 12 assists. Ikọ̀ Bayern Munich, wọ́n fẹ́ gbé wọlé, wọ́n wù lójúlójú wọ́n gbé wọlé. Kódà ikọ̀ Man U náà wà lára wọn kọ̀ tó yẹ pé wọ́n ṣọ́ Kolo Muani. Àwọn náà ti sọ pé táwọn bá ti rí Victor Osimhen, táwọn bá ti rí gbé Kolo Muani, òun ló kù. Inú kan Barcelona, ó mú balẹ̀ sí Lamine Yamal. Lamine Yamal, ọmọ kékeré ni, ọmọ ọdún 13, ọmọ ọdún 25, tó jẹ́ pé inú gẹ́gẹ́ Barcelona lákòókò tá a wà yìí, ọ̀dọ́mọdé léje léje ni tí olùkọ́ni Xavi Hernandez tó nígbàgbọ́ nù ẹ̀ gidi gan ni, tó sì jẹ́ pé ó ti ń gbá bọ́ọ̀lù fún ikọ̀ Barcelona. Lamine Yamal, wọ́n ní yóò tọ́ bọ̀wé àdéhùn tuntun ẹ̀ pẹ̀lú ikọ̀ gẹ́gẹ́ Barcelona, tó sì jẹ́ pé àdéhùn ẹ̀ yóò máa tẹnubodò di 2026 ní àdéhùn yóò máa tẹnubodò. Olùkọ́ni fún ikọ̀ Barcelona, olùkọ́ni Xavi Hernandez, oníkẹ́ lọ fọkànbalẹ̀, ẹ̀yin olólùfẹ́ fún ikọ̀ Barcelona, bọ́mi dáadáa lásìkò mi àkànjẹ gbogbo Barcelona, oníkẹ́ lọ fọkànbalẹ̀. Lamine Yamal, wọn ní kò níbi kankan lọ. Inú ikọ̀ Real Madrid, Toni Kroos yóò tọ́ bọ́ọ̀lù àdéhùn tuntun pẹ̀lú ikọ̀ Real Madrid. Ilẹ̀ Gẹ̀ẹ́sì, mú balẹ̀ sí ikọ̀ Leeds United, wọ́n ti júwèé lé ìyẹn fún sporting director wọn, ìyẹn Victor Orta. Victor Orta, látàrí pé olùkọ́ni tó gbé wọlé, olùkọ́ni Javi Garcia, wọ́n ní kò ṣe dáadáa o. Ikọ̀ Leeds United, iná àjórẹ̀yìn òun ni wọ́n ń jó. Wọ́n ti lé ìyẹn sporting director wọn Victor Orta, wọ́n ti ní kó máa lọlé lẹ́yìn ìgbà tí wọ́n pọ̀ dànù ìyẹn lópin ọ̀sẹ̀ ní kojú ikọ̀ Bournemouth pẹ̀lú àmì ayò 4-1. Wọ́n sì ní ṣáà olùkọ́ni Javi Garcia yìí, ó ṣe ṣe kí ikọ̀ gbọ́dọ̀ Leeds United wọ́n pàṣẹ lọ́wọ́ olùkọ́ni. Wọ́n sì ṣe kíni àdéhùn tí wọ́n pọ̀ ìyẹn pẹ̀lú olùkọ́ni Sami Allardyce. Sami Allardyce, ó ṣeé ṣe kí ikọ̀ Leeds United kí wọ́n gbé wọlé gẹ́gẹ́ bí olùkọ́ni tuntun ìyẹn fún ikọ̀ Leeds United. Àwọn obìnrin ikọ̀ Arsenal lánàá, wọ́n pàdánù ikọ̀ Wolves.
Wolfsburg lọ́nà ikọ̀ Arsenal lóbìnrin láyé àtànà inú díje UEFA Champions League tàwọn obìnrin, abala lákọ̀ọ́kọ́ ìyẹn first leg, Arsenal àmọ́ 2-2 mo bá kojú ikọ̀ Wolfsburg, tó sì jẹ́ pé láyé àtànà yẹn ikọ̀ Wolfsburg wọ́n fi ìgbà jàbí àkekè ní 3-2 òun lọ́nà ikọ̀ Arsenal láyé àtànà. Góòlù alákọ̀ọ́kọ́, owó ọ̀dọ́ tọwọ́ Stenina ló kọ́ mi góòlù àkọ́ sáwọn. Lẹ́yìn rẹ̀ yẹn, Jan Bepner òun náà mi góòlù sáwọn ìyẹn fún ikọ̀ Arsenal. Àmọ́ nígbà tó di ní péréte ni òun ni Pauline Bremer ó wá mi góòlù ẹlẹ́ẹ̀kẹta ìyẹn ikọ̀ Wolfsburg láyà tànà. Ní aggregate, ó bá di pé 4-5 ni wọ́n fọlá náà ikọ̀ Arsenal láyà tànà. 4-5, Wolfsburg ló ní 5, Arsenal ní 4. Ní Gunners, ẹ má bínú, bó ṣe ń ṣọkùnrin yín bó ṣe ń ṣe obìnrin yín náà. Inú kan fún ọmọ bọ́lẹ̀ sí ṣe ti dágágídí agbára ní gbogbo ìyẹn fún ikọ̀ Fulham tó jẹ́ pé inú kan Man U ló ti darapọ̀ mọ́ ikọ̀ Fulham. Andreas Pereira, olùkọ́ni fún ikọ̀ Fulham, Marco Silva, ó ní ẹ̀sọ́ pé ó ti lọ. Ó ní Andreas Pereira ní sáà táwa yìí kò ní láǹfààní láti gbá bọ́ọ̀lù mọ́ fún ikọ̀ Fulham. Wọ́n ní kí ló ṣẹlẹ̀, kí ló dé? Lẹ́yìn ó gbà wípé lópin ọ̀sẹ̀ ikọ̀ Man City wọ́n ikọ̀ Fulham pẹ̀lú àmì ayò 2-1 lọ́fìnà ikọ̀ Fulham. Andreas Pereira ó ní ìfarapa lọ́jọ́ yẹn, tó sì jẹ́ pé láago tẹ́wáyé wọ́n ti yẹ scan wo, wọ́n ti ní Andreas Pereira ní sáà táwáyé kò ní láǹfààní láti ká bọ́ọ̀lù mọ́ fún ikọ̀ Fulham. Wọ́n ní ṣe agbọ́wọ́ yẹn ìyẹn fún ikọ̀ Fulham yẹn, Tim Ream, òun náà ní sáà táwáyé ẹ sọ pé ó ti lọ. Àwọn méjèèjì sáà táwáyé wọn ò ní gbá bọ́ọ̀lù mọ́ fún ikọ̀ Fulham. Ikọ̀ Leicester City, mo bọ́lẹ̀ sí olùkọ́ni fún ikọ̀ Leicester City, olùkọ́ni Dean Smith, wọ́n bí léèrè láyà tàná. Ọ̀nà iṣẹ́ James Maddison yẹn ó pàdánù goliwoo gbà sí ẹ̀ penalty láyà tàná yẹn. Goalkeeper fún aṣọ́lé fún ikọ̀ Everton, Jordan Pickford, ó mú ní ó kákò bí chicken ní àárín méjì ló dúró sí ló ti mú penalty yẹn. Wọ́n ní ṣẹ́rí olùkọ́ni ṣé James Maddison ṣé olóṣù máa láǹfààní láti máa ká goliwoo gbà sí ẹ yẹn penalty yẹn fún ikọ̀ Leicester City ni? Olùkọ́ni Dean Smith ní ó ní kò tí ì sọ̀rọ̀ mbẹ́. Ó ní òun ló bá àwọn agbábọ́ọ̀lù ikọ̀ Leicester City, òun bá wọn ṣe meeting papọ̀, òun ó sì máa sọ báyìí pé ẹni tí máa jẹ́ goliwoo máa bá goliwoo gbà sí ẹ ìyẹn ikọ̀ bọ́ọ̀lù Leicester City. Lẹ́yìn máa gbàgbé pé Kelechi Iheanacho Kèlélè ọmọ orílẹ̀ Nàìjíríà yẹn kò láǹfààní láti gbá ìfẹsẹ̀wọnsẹ̀ láyà tàná níbi tí wọ́n ti gbá àmì ayò 2-2 kojú ikọ̀ Everton, tó sì jẹ́ pé Kelechi Iheanacho ló ń gbá penalty fún ikọ̀ Leicester City. Àmọ́ látàrí pé Kelechi Iheanacho kò láǹfààní láti wà lórí gbọ́kọ́ lánàá láyà tàná yẹn, ló fọjẹ́ pé James Maddison òun ni ẹlẹ́ẹ̀kejì tí màá bá goli òun gbà sí ẹ fún ikọ̀ Leicester City. Àmọ́ penalty ẹ̀ yẹn ó pàdánù ẹ̀ ní. Olùkọ́ni fún ikọ̀ fún wa ìyẹn olùkọ́ni fún ikọ̀ Leicester City, Dean Smith, ó ti wá ní kó tó di pé àwọn máa kojú ikọ̀ fún àwọn ìyẹn lópin ọ̀sẹ̀, òun ó máa sọ báyìí pé ẹni tí máa ka penalty shootout ìyẹn fún ikọ̀ gẹ́gẹ́ lo Leicester City lélẹ́yìí. Ó ní àwọn alákòókò tá a wà yìí tí Kelechi Iheanacho bá dé láti ilé ìfarapa, ó ní Kelechi Iheanacho tí máa ka penalty fún ikọ̀ Leicester. Wọn bí ò bá tí ì dé, òun ó máa sọ bí James Maddison ní àbí kò ṣe Maddison. Jordan Pickford inú ikọ̀ Everton ó máa sọ̀rọ̀ kan láyà tàná. Wọ́n ní penalty tó mú yẹn, penalty James Maddison tó mú yẹn, kí ló dé tó fi dúró sáà ní gbogbo? Jordan Pickford ó sọ̀rọ̀ jáde, oníṣẹ́rí bọ́tù kan ó wà nínú àwọn láyà tàná yẹn tóun lọ tóun láǹfààní láti lọ wò. Ó ní iṣẹ́ tó yẹ pé tóun ṣe kọ́wọn tó bẹ̀rẹ̀ ìgbàgbọ́ láyà tàná yẹn, ó ní iṣẹ́ yẹn ó kà sí ara, ó ní research gidi gan lòun ṣe. Ó lóun sì ti kọ́ sára bọ́tù yẹn wípé James Maddison àti Jamie Vardy àti Kelechi Iheanacho lọ́gbà penalty fún ikọ̀ Leicester City. Ó ní òun tí wàá lọ bọ́tù yẹn pé gbogbo penalty James Maddison tó máa ń gba yẹn fún ikọ̀ Leicester City, èyí tó pọ̀jù nù ẹ̀, àárín ló máa ń gba sí, lòun dúró sàárín. Ó ní kò sí nǹkan kan òun ṣe wálé kádàrá fún un lóògùn láti lò ó. Ó ní àárín lòun kọ́ mọ̀mọ́ dúró sí ni látàrí ìwádìí tóun ti ṣe lára James Maddison. Ó ní lẹ́yìn òrẹ́yìn òun gbé bí ẹmọ kókó ni láyà tàbí. Ẹ má jẹ́ gbàgbé ìfẹsẹ̀wọnsẹ̀ inú òdíje Africa Cup of Nations ọmọ jẹ̀wẹ́wẹ́ ọmọ ọdún 17, under 17, ó ń tẹ̀síwájú lórílẹ̀‐èdè Algeria. Ìkẹ́kọ̀ọ́ Mali ó na ikọ̀ Burkina Faso 1-0 níláyà tàná ní kò káyé. Nígbà tí lẹ́nìí wọ́n sì máa kojú ara wọn, Algeria máa kojú Senegal, aago 5 ni wọ́n máa kojú ara wọn. Ikọ̀ Congo, orílẹ̀‐èdè Congo àti Somalia, aago 8 ni wọ́n máa kojú ara wọn lẹ́nìí. Inú Ikọ̀ Man U mo balẹ̀ sí Alexander Garnacho. Ó ní ẹ̀yìn alákòóso ikọ̀ Man U, ṣẹ́rí jersey yẹn, aṣọ ọ̀gá wọ̀lẹ̀ ẹlẹ́ẹ̀keje tí Ronaldo tó fi kalẹ̀ inú ikọ̀ Man U yẹn, ó ní ẹ̀rọ bá mi gbé wá, òun fẹ́ wọ̀ ní sáà tó ń bọ̀. Ẹ má gbàgbé pé láyé àjẹta ó ní Garnacho ló tọ́ bọ́ wẹ́dẹ̀ tuntun pẹ̀lú ikọ̀ Manchester United láàkó táwa yìí. Garnacho ní aṣọ ọ̀gá wọ̀lẹ̀ ẹlẹ́ẹ̀keje, number 7 jersey ní kẹ́ ẹ gbé wá. Ó ní ẹgbẹ́ kìíní ìwá, èmi ló kàn, ó ní èmi ló kàn inú ikọ̀ Man U, number 7 jersey yẹn ẹ bá mi gbé. Edinson Cavani, òun náà ti wọ 7 jersey rí. Alexis Sanchez, Memphis Depay, Angel Di Maria àti Anthony Valencia ọjọ́ wọ̀ ni. Ronaldo náà ti wọ̀ ọ́ kẹ́yìn inú ikọ̀ Man U. Garnacho ní ẹgbẹ́ kínní yìí wá, èmi ló kàn, number 7 jersey fún ikọ̀ Man U yẹn, mo fẹ́ wọ̀ ní sáà tó ń bọ̀ inú ikọ̀ Man U. Manchester United náà, Eric Bailly àti Alex Telles, wọ́n ní wọ́n padà wá yẹn sínú ikọ̀ Man U fásitì ní òpin sáà. Eric Bailly rẹ pé owó ní Adéwọlá yẹlò nínú ikọ̀ Olympique Marseille, nígbà tí Alex Telles nínú ikọ̀ Sevilla, òun lòun ti ṣe kíni ló ti ń ṣe àdéhùn aláyàlò ìyẹn London ló wà. Nínú ikọ̀ Tottenham Hotspur, yẹri ikọ̀ Tottenham, wọ́n ti ń wo olùkọ́ni ìyẹn fún ikọ̀ Feyenoord. Feyenoord lọ́n ti ń wò pé olùkọ́ni Arne Slot, wọ́n fẹ́ gbé wọlé gẹ́gẹ́ bí olùkọ́ni tuntun ìyẹn fún ikọ̀ Tottenham Hotspur. Wọ́n wò lójúlójú ni pé òun àti olùkọ́ni nígbà kan ní fún ikọ̀ Bayern Munich, olùkọ́ni Julian Nagelsmann, wọ́n jọ ń wọ̀n lójúlójú ni pé Arne Slot ẹ̀ka gbóhùn náà wọlé, kó máa bọ̀, kó wá ṣe kíni, kó wá ṣe interview pẹ̀lú ikọ̀ Tottenham Hotspur àti ìmọ̀ tí wọ́n gbé wọlé náà méjèèjì. Inú ikọ̀ Liverpool mo balẹ̀ sí. Ikọ̀ Liverpool, wọ́n ti wo agbára ní gbogbo ìyẹn fún ikọ̀ PSG, Renato Sanches. Wọ́n ti ń wò lójú pé àwọn fẹ́ gbé wọlé wá sí ní ikọ̀ Liverpool. Renato Sanches pé kò tí máa láǹfààní láti máa ṣe dáadáa fún ikọ̀ PSG. Ikọ̀ PSG, £30 million ni wọ́n gbélé Renato Sanches lórí. Inú ikọ̀ Man U náà mo ṣe wà ní Madamate ó ti sọ̀rọ̀ jáde. Ó ń ṣe rí olùkọ́ni fún ikọ̀ Man U yẹn, olùkọ́ni Erik ten Hag, apárí Holland ní gbòòrò ayé. Oníṣẹ́ rí olùkọ́ni ìṣẹ́wọ́ tukọ̀ inú ikọ̀ Man U ní sáà táwa yìí, ó ní òun nífẹ̀ẹ́ sí gidi gan ni, nítorí olùkọ́ni yìí òun ṣe dáadáa. Ó ní lóòótọ́ lóòótọ́ ó lè jẹ́ pé àwọn àkùdé kan ó lè máa ṣe inú ikọ̀ Man U. Ó ní àmọ́ sẹ́yìn ó ti gbàgbé pé olùkọ́ni Erik ten Hag ó ṣe darapọ̀ mọ́ ikọ̀ Man U ní sáà táwa yìí ni. Ó ní lóòótọ́ lóòótọ́, ó ní kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ o. Ó ní àmọ́ olùkọ́ni Erik ten Hag, iṣẹ́ tó ṣe inú ikọ̀ Man U yẹn, iṣẹ́ yẹn dà gidi gan ni. Ó ní iṣẹ́ ẹ̀ ń tẹ́ wa lọ́rùn, olùkọ́ni Erik ten Hag máa bá ṣe ẹ̀ lọ, nítorí pé sáà tá wà yìí ó lè fún ikọ̀ Man U gidi gan ni. Bẹ́ẹ̀ tí gbà pé olùkọ́ni Erik ten Hag ti gba ife Carabao Cup yẹn fún ikọ̀ Man U ní Matic, ó tún wá gba ìyẹn ó balógun fún ikọ̀ Man U, Harry Maguire wáyàwáyà, ó gba ní ìmọ̀ràn. Ó ní lóòótọ́ lóòótọ́ ẹnu àtẹ́ wọ́n ń bulú ẹ̀ pé kò wọ́n lò ó gbá gbogbo ọmọ èèyàn tí wọ́n sọ pàgùgbè sí ẹ. Ó ní kó shut up fún wọn lẹ̀. Ó ní ẹni bàbá lọ́jà òun lè máa ń wò, ẹ̀yin ò kí ń wo ariwo ọjà. Ó ní gbogbo tẹ́sẹ̀ SMD Sport tó máa ń sọ yẹn ike máa gbọ́ ya wáyàwáyà Captain Fantastic. Ó ní fi SMD Sport sílẹ̀ o. Ó ní nǹkan tó bá wáyé ní kó máa yùn ní kó máa ṣe o. Ó ní Maguire òun ti kọ́kọ́ lò rí inú kan Man U. Ó nígbà tó ń wá inú kan Man U, ó ní Maguire nígbà yẹn best player wọn ni, ó sì ṣe pé ó ṣe dáadáa fún ikọ̀ Man U. Ó ní lóòótọ́ lóòótọ́ nǹkan òṣèlú fún Maguire inú ikọ̀ Man U ní sáà tá wà yìí. Ó ní àmọ́ òun rọ̀ pé ó fi ara balẹ̀, kó máa wo ariwo ọjà, kó máa gbá bọ́ọ̀lù inú ikọ̀ Man U ní kó máa wò. Inú ikọ̀ Man U náà mọ̀ṣúwà. Ikọ̀ Man U, Kolo Muani, Randal Kolo Muani, àwọn náà ń wò pé wọ́n fẹ́ gbé wọlé náà bá ti rí Victor Osimhen, tí wọ́n bá ti rí gbé wọlé. Inú ikọ̀ Chelsea mo bọ̀lẹ̀ sí. Olùkọ́ni fún ikọ̀ Chelsea, ó ní ẹ̀yà alákòóso ikọ̀ Chelsea, a nílò stability gidi gan ni. Ẹ wo ikọ̀ Arsenal, ẹ wo Man City, kẹtù ikọ̀ Liverpool. Ó ní àwòkọ́ṣe gidi lọ́wọ́ mẹ́ẹ̀ta yìí òun lọ jẹ́. Ó ní kódà nígbà tó wà inú ikọ̀ Chelsea, tó wà inú ikọ̀ Chelsea lábẹ́ bàbá olówó fún ikọ̀ Chelsea nígbà kan rí, Roman Abramovich, ó ní ìṣọ́ bí ó bàbá Abramovich bó ṣe máa ń lé olùkọ́ inú ikọ̀ Man U nínú ikọ̀ Chelsea nígbà yẹn. Ó ní ó kà sí ẹ̀rọ gẹ́dẹ́gbẹ́. Ó ní inú ìfẹ́ tó ń gbà inú ikọ̀ Chelsea, ó ní mẹ́fà, líìgì mẹ́fà ló yẹ kó ń gbà, àmọ́ látàrí instability tí ikọ̀ Chelsea tí wọ́n nígbà yẹn, bí wọ́n ṣe ń lé olùkọ́ni, mẹ́ta lòun nìkan lòun láǹfààní láti gbà inú ikọ̀ Chelsea. Ó ní ohun tí wọ́n dàbọ̀ lówó fún ikọ̀ Chelsea lákòókò tá wà yìí, ó ní gbogbo olùkọ́ni tí wọ́n bá iṣẹ́ Chelsea lọ́wọ́lọ́wọ́ báyìí ní kí wọ́n fún wọn ní stability ní kí wọ́n máa lé wọn kó inú ikọ̀ Chelsea, nítorí pé àfikún wọn ní sùúrù gidi gan ni. Wọ́n ní igi yóò dá ayọ́ ná, tọ̀hún ò dá ayọ́ ná, ìgbà wo lọ́bẹ̀ fẹ́ jiná fún ikọ̀ Chelsea?
Frank Lampard ló gba àwọn alákòóso ikọ̀ Chelsea, ló gba àwọn onímọ̀ràn yẹn wípé stability dá gidi gan. Inú ikọ̀ Chelsea máa fi káde túnlẹ̀ yẹn lọ́sàn-án tòní. Kai Havertz ó ní ó yà mí lẹ́nu nígbà tí bàbá olówó ikọ̀ Chelsea tuntun tó Boehly tó gborí wọlé, tó níṣẹ́ rí olùkọ́ni Thomas Tuchel yẹn, àfi kó máa lọ lé yín. Kai Havertz ó ló yà wọ́n lẹ́nu gidi gan ni ipa bolo fún ikọ̀ Chelsea wọ́n lé olùkọ́ni Thomas Tuchel. Ó ní olùkọ́ni táwọn ti ṣe àṣeyọrí pẹ̀lú ẹ̀ nínú ikọ̀ Chelsea, ẹ̀ wá mú ẹ̀ wá lé. Kai Havertz ló sọ bẹ́ẹ̀. Ó ní bàbá ló fún ikọ̀ Chelsea nígbà tí wọ́n dé, ó ní wọn bẹ́sù gbẹgbà olùkọ́ni tẹ́lẹ̀tẹ́lẹ̀ fún ikọ̀ Chelsea ìyẹn olùkọ́ni Thomas Tuchel tó wà ẹnì kan Bayern Munich ní àkókò tá a wà yìí. Ó ní wọ́n lé, ó ní ó yà wọ́n lẹ́nu gidi gan ni wípé olùkọ́ni tó ṣe àṣeyọrí fún ikọ̀ Chelsea dáadáa, ó ní ẹ̀wá mú ẹ̀wá lé. Ó ní gbogbo àwọn tó wà nínú ikọ̀ Chelsea nígbà yẹn, ó ní ó yà wọ́n lẹ́nu gidi gan ni. Kai Havertz ló sọ bẹ́ẹ̀. Lálẹ́ tòní, ìdíje English Premier League yóò máa tẹ̀síwájú tí English Premier League nígbà tí ikọ̀ Arsenal bá ń kojú ikọ̀ Chelsea lálẹ́ yìí láago 8. Déédéé aago 8 ni Arsenal máa wà nílé Stamford Bridge ní Emirates Stadium oje ni wọ́n máa kojú ikọ̀ Chelsea, aago 8 ní. Inú Spanish La Liga ìyẹn lálẹ́ tòní, ikọ̀ àbíwọ̀n Almeria àwọn kojú ikọ̀ Elche, déédéé aago 6:30 ní. Barcelona, aago 6:30 máa kojú ikọ̀ pẹ̀lú Osasuna. Ikọ̀ Real Sociedad a máa kojú ikọ̀ Real Madrid, déédéé aago 9 ní kò káyé. Ìkọ́kọ́ inú ìdíje French Ligue 1, Toulouse a máa kojú ikọ̀ Lens, déédéé aago 8 ni wọ́n máa kojú ara wọn. Bó ṣe máa jẹ́ nìyẹn ní láyà tẹ̀lé. Inú ìdíje DFB Pokal lórí Germany, ikọ̀ lọ Freiburg a máa kojú ikọ̀ lọ RB Leipzig, ìyẹn ohun ọmọ olùkọ́ni Michael Rose, Timo Werner àti Christopher Nkunku. Lálẹ́ tòní, kí ni ó bàjẹ́? Arsenal máa kojú ikọ̀ Chelsea ní pápá ìṣeré Emirates Stadium. Aláìníkanṣe FC àti Adójútìní FC tó yẹ pé London ló wà. Chelsea adójútìní, aláìníkanṣe Chelsea, ànàkáyé FC Chelsea a máa kojú kọ́kọ́ lọ onígbéraga FC, Bottling Company FC. Arsenal ní Emirates, onígbéraga ni wọ́n láti bí oṣù 9 tí wọ́n ti wà lórí àkàsọ̀ tábìlì, wọ́n ṣe fúlẹ́ńgẹ fúlẹ́ńgẹ. Lálẹ́ tòní, kí ni ó ṣẹlẹ̀? Wọ́n ti bọ́tù ẹ̀ gidi gan ni. Arsenal àti Chelsea, aago 8. Lampard àti Arteta, baby coach méjì, wọ́n kojú ara wọn ní pápá ìṣeré Emirates inú ìdíje English Premier League lálẹ́ tòní. Kí ni ó ṣẹlẹ̀? Ẹ pèrè síbẹ̀, ta ni ó borí Arsenal àti Chelsea? Ẹ̀yàn tèmi kò ń dùn kókó bá ṣókí lọ́bẹ̀ oge. Láago 2 lọ́sàn-án, MC Pa Moscow lórí ètò Miliki Extra yóò máa tẹ̀síwájú lẹ́nìí. Ẹ̀yàn tèmi wá ti pé kó ń bẹ́ o. Àwọn ètò wa lẹ́kọ̀ọ̀kan èjèèjì, ẹ máa bá wa ṣí ẹ̀ dáadáa. Orúkọ ọmọ báyìí níjànú ọmọ Ṣọwọlé mọ́ṣọ́lókọ́ tèmi SM The Sport. Ẹ máa ṣeré dáadáa, ó dáa fún àgọ́ ara yín. Ìgbá bọ́ọ̀lù sáwọn kò ń ṣe níbòmí o, lórí pápá nìkan ni ó dàbọ̀.